Àwọn aṣòfin ṣèkìlọ̀, ìjọba kò gbọ́dọ̀ dá àwọn afẹ̀míṣòfò tó bá ronú padà sáàrin ìlú mọ́.
Aláròye máa wí o.
Ilé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí ti ké sí ìjọba àpapọ̀ láti fòpin sí àṣà wípé kí wọ́n máa ṣètò ìlanilọ́yẹ̀, ìdáríjini àti dídá àwọn ọmọ ikọ̀ Boko Haram padà sí àárín ìlú, àgàgà nípínlẹ̀ Borno tí ètò yìí ti máa ń wáyé dáadáa. Wọ́n ní ara nǹkan tó ń jẹ́ kí ètò ààbò tó ti dẹnu kọlẹ̀ ó túbọ̀ burú sí i nìyí. Àwọn aṣòfin yìí tún ké sáwọn iléeṣẹ́ ètò ààbò láti tẹra mọ́ iṣẹ́ wọn lórí bí wọ́n ṣe máa fi páńpẹ́ ọba gbé àwọn afẹ̀míṣòfò yìí, kí wọ́n sì fìyà tààrà jẹ wọ́n nítorí ìkọlù oríṣiríṣiì tí wọ́n ṣe káàkiri orílẹ̀-èdè yìí. Lásìkò ìjókòó ilé lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 7 oṣù keje ọdún yìí ní Abdulazeez Musa Yar'Adua gbé àbá náà dìde látàrí ìkọlù tó ti di olójoojúmọ́ tí ìjínigbé àti ìpànìyàn pàápàá kò sì yéé wáyé, àgàgà sí àwọn ológun tó wà lẹ́nu iṣẹ́ àtàwọn tó ti fẹ̀yìntì. Yar'Adua ní ewu ńlá ní nǹkan táwọn èèyàn ń rí ṣùgbọ́n tí wọn kò kọbi ara sí yìí jẹ́ sí ètò ààbò orílẹ̀-èdè yìí àti ipò àṣẹ lẹ́ka ìpínlẹ̀ àti tìjọba àpapọ̀. Nígbà tó ń gbé àbá yìí kalẹ̀, Sẹ́nẹ́tọ̀ Yar'Adua tóun fúnra rẹ̀ jẹ́ ológun tó ti fẹ̀yìntì gbárata lórí ìkọlù tó ń wáyé léraléra tako àwọn ológun tí wọ́n ń ṣiṣẹ́ sin orílẹ̀-èdè yìí lọ́wọ́ àtàwọn tí wọ́n ti fẹ̀yìntì káàkiri orílẹ̀-èdè yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ti yọrí sí ikú ọ̀pọ̀lọpọ̀ wọn, àìmọye wọn ni wọ́n ní wọ́n ti pẹ́ ní ìgbèkùn, àwọn míín sanwó ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí bí ìpọ́njú àti ìdààmú ọkàn fáwọn èèyàn tí wọ́n jí gbé yìí, àwọn ẹbí wọn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ọkùnrin tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Katsina yìí tún mẹ́nuba àwọn ìṣẹ̀lẹ̀ aburú táwọn afẹ̀míṣòfò ti ṣe tako àwọn ológun, èyí tó ti ń wáyé láti bíi ọdún díẹ̀ sẹ́yìn. Ó bẹ̀rẹ̀ láti orí ọkùnrin ológun kan tó ti dépò colonel kó tóó fẹ̀yìntì, ìyẹn Rabiu Garba Yandoto, àtàwọn ọmọ rẹ̀ méjì tí wọ́n jí gbé lójú ọ̀nà Gusau sí Tsafe nípínlẹ̀ Zamfara lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ nípa Major General tó ti fẹ̀yìntì ní Richard Chukwudi Duru tí wọ́n jí gbé nípínlẹ̀ Imo nínú oṣù kẹsàn-án ọdún 2023, tí wọ́n sì padà pa á lẹ́yìn tí wọ́n ti gba $50,000 $50,000 gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Bákan náà ló mú ti ikú Retired Brigadier General Umem Udokwe táwọn jàǹdùkú kan pa nílé rẹ̀ tó wà ní Lokogoma nílùú Àbújá nínú oṣù kẹfà ọdún 2024 wá sí ìrántí gbogbo ilé. Ó tún mẹ́nuba ọ̀gá àgbà àjọ tó ń rí sí ètò agùnbánirọ̀ NYSC, Brigadier General Maharazu Tsiga, tí wọ́n jí gbé tó sì lo ọjọ́ 66 nínú ìgbèkùn àwọn ajínigbé kó tó gba ìtúsílẹ̀ nínú oṣù kẹrin ọdún 2025. Yar'Adua ní ó yẹ kí ẹ tún rántí bí wọ́n ṣe jí ajagun-fẹ̀yìntì Major Joe Ajayi gbé nípínlẹ̀ Kogi nínú oṣù karùn-ún ọdún 2025 tí bàbá òun kò padà wálé láàyè mọ́, bí wọ́n ṣe jí Colonel Joseph Àjànàkú tó ti fẹ̀yìntì gbé nípínlẹ̀ Plateau lóṣù kínní ọdún 2026 yìí, àmọ́ tí wọ́n padà rí i gbà sílẹ̀, tó fi mọ́ èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nígbà tí wọ́n jí adarí lẹ́ka ètò ìròyìn iléeṣẹ́ ológun tẹ́lẹ̀ Major General Rabi Abubakar tóun náà ti fẹ̀yìntì àti ìyàwó rẹ̀ gbé ní 30 oṣù karùn-ún ọdún yìí, tí ọkùnrin náà sì padà kú sínú igbó lọ́dọ̀ àwọn tí wọ́n jí wọn gbé. Ọkùnrin aṣòfin yìí ní pípa tí wọ́n pa Major General Rabi àtàwọn èèyàn míì tí wọ́n wà lákàtà àwọn afẹ̀míṣòfò ló ń ṣàfihàn òfò tí kì í ṣe kékeré tí orílẹ̀-èdè yìí ti ṣe àti ìkọlù ojoojúmọ́ tí Nàìjíríà ń dojúkọ. Ó wáá kìlọ̀ pé kí ìjọba tètè wá ojútùú sí ọ̀rọ̀ yìí nítorí àwọn ológun tó wà lẹ́nu iṣẹ́ àtàwọn tó ti fẹ̀yìntì tí àwọn aráabí ń fojú sùn yìí, àpẹẹrẹ burúkú ló jẹ́ fún ètò ààbò ilé wa, àgàgà pẹ̀lú bó ṣe jẹ́ wípé púpọ̀ àwọn ọ̀gágun tó ti kàgbákò àwọn èèyàn yìí ló jẹ́ wípé wọ́n ti di onírúurú ipò pàtàkì mú rí lẹ́ka iléeṣẹ́ ètò ààbò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò, ilé-ìgbìmọ̀ asòfin àgbà yìí ti ní àwọn yóò ké sí ìjọba àpapọ̀ láti dáwọ́ ètò oríṣiríṣiì tí wọ́n ń ṣe fáwọn afẹ̀míṣòfò tí wọ́n bá rí mú láti lè sọ wọ́n di ọ̀tun, tí wọn yóò sì gba àwọn míín nínú wọn sí iṣẹ́ ológun dúró. Wọn láwọn yóò rí i dájú wípé tí wọ́n bá ti mú wọn, wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́, wọ́n sì ń fìyà tó tọ́ lábẹ́ òfin jẹ wọ́n fún àwọn ìwà ìkà àti ọ̀daràn burúkú tí wọ́n ti hù, àti pàápàá kíjọba má fààyè gbà wọ́n rárá lójúnà àti lè ró ètò ààbò orílẹ̀-èdè yìí lágbára. Wọ́n tún wáá ké sí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin láti fún ṣòkòtò wọn kó lè dọindọin pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ààbò, kí wọ́n sì rí i dájú wípé àwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ ológun àtàwọn iléeṣẹ́ ètò ààbò míín túbọ̀ jára mọ́ṣẹ́ wọn ju ti àtẹ̀yìnwá lọ láti lè rí wípé àwọn yanjú ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan náà láì fi falẹ̀.
Àwọn ilé-ìgbìmọ̀ asòfin yìí ti fẹnukò lórí bí wọ́n ṣe máa rán àwọn ikọ̀ kan, èyí tí olórí ilé-ìgbìmọ̀ asòfin fúnra rẹ̀, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, yóò ṣáájú láti lọ́ọ́ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lè jókòó ọ̀rọ̀ lórí ètò ààbò tó dẹnukọlẹ̀ pátápátá yìí àti ọ̀nà àbáyọ sí i. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.